On the 27 oṣù tá a wà yìí ní fíìmù olókìkí tá a ti ń retí, Lísàbí, ló máa jáde látọwọ́ Lateef Adédìméjì. Orí Netflix ni wọ́n máa release ẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn artist wa ni wọ́n ti ń show solidarity lóríṣiríṣi fún Lateef Adédìméjì àti ìyàwó ẹ̀ Bímpé láti promote fíìmù yẹn. Ẹ wo bí Ọdúnládé Adékọ́lá bóun ṣe promote fíìmù Lateef Adédìméjì, ìyẹn Lísàbí, lásìkò tó gba invite síbi premiere fíìmù yẹn.
Lísàbí níṣẹ́, Lísàbí níṣẹ́, everywhere, Netflix, 27th of September, Lísàbí níṣẹ́.
Òrìṣà eré o, làwọn fọmọ ayò ṣe Lísàbí dọmọ ayò.
I understand it. This is it. Ẹ̀gbá ni Ọlọ́run mi dẹ̀ mú bọ̀n wá. Wọ́n ní mo gbé ìbọn dání sí ilé ti kàn lọ́wọ́ kan. Okay. This is the invite to the premiere of this fantastic movie, wonderful movie. Ẹ tí mọ nǹkan tó fẹ́ wá hit wa o. Ẹ tí mọ tó fẹ́ wá hit wa o. Thank you so much, Mr. Lateef Adedimeji and our pretty sister, our pretty wife. I don't know why you are hiding your face.
Bọ́lí bí.
Okay, Lísàbí is coming September 27 on Netflix. Ọ̀fọ̀ Lísàbí tọ̀dọ̀ sí à ọlọ́mọdé ń lọ location mi. Ó yẹ kí n wọ lọ́wọ́ kan ni.
Torí fídíò yín ẹ̀ wá ṣe.
Mi wá ṣe òótọ́ ni mi wá ṣe. Máa fi lè ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, Ọlọ́run máa rọ̀ kẹfà. Okay, this is it. 27th of September. Ó dọ̀bẹ̀ ní Netflix. God will bless you more. Ọlọ́run máa gbé yín ga sí i. Ẹ máa lọ sókè sí i. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ mo lórí lọ́lọ́run máa ṣe o. Ìkan tó ló pọ̀ bẹ́ẹ̀ o. Ah! Èwo ni kí n fi ṣe fídíò, èwo ni kí méjèèjì tó bá ti wù mí. Ó dà, ó yìí pọ̀ ń bẹ́ẹ̀ o. Ṣé ìwà ń bẹ̀ yẹn? Ah. Ṣúgàdà, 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 Lateef, ṣúgàdà, I trust you, I trust you. Okay, ó ìkún bẹ́ẹ̀ o. Ẹ̀hẹ́n, ó nìyẹn. Ah, Lateef, kí leléyìí?
Àròkọ rẹ̀ ibẹ̀ ni mo fi access card yín.
Access card lélẹ̀. Aláìtí mọ̀ nǹkan tó ń bọ̀ sẹ́, aláìtí mọ̀ nǹkan tó fẹ́ wá hit wa gangan. Ó ìkẹyọ kan bẹ̀, ó ní ṣe ti rántí, ṣe ti rántí. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé oyè yín ẹ dàgbà tí ò ṣe jẹ́ yín jẹ́ sí, ó fi yé wa. Okay, nice one. Okay, thank you so much, Mr. Lateef. I appreciate all me. Yes, 27 September, ó ń bọ̀ láti wá hit wa.